الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Adúpẹ́ fún Ọlọ́run, ọba alágbára, ọba tó jẹ́ pé kò sí agbára ẹnìkan tó lè borí agbára rẹ̀, ọba tí ó dá wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lálàgbà. Bẹ́ẹ̀ bákan náà, ó dá àwọn nǹkan míì lóríṣiríṣi tá a nímọ̀ nípa rẹ̀, léyìí tó jẹ́ pé níbi dídá wọn Ọlọ́run fi ń sọlá ni. Akí Ọlọ́run ọba náà, ọba yìí tí ó ṣe èmi àti ó ṣe wá ní mùsùlùmí, kò wá ṣe wá ní mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ṣe wá ní mùsùlùmí tí ń tẹ̀lé àṣẹ Ọlọ́run tó sì ń jìnnà sí tí Ọlọ́run kọ̀ fún wa. Lẹ́yìn náà, a tọrọ ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àtòun àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwa náà tá a wà lórí ìlànà Ànábì wa Muhammad títí lọ di ọjọ́ alkiyama. Ìkẹ́ yìí, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìpín kárí ẹnì kọ̀ọ̀kan wa, ọlẹ́ àánú ti Ọlọ́run. Àwa kí ara wa lórí ojúlé Sunna TV tí à ń bẹ yìí, èyí tí Ọlọ́run gbé kalẹ̀ láti lè máa fi taná ìmọ́lẹ̀ Islam káyé. Àwọn tọrọ lọ́dọ̀ Ọlọ́run gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ètò yìí, tí wọ́n ran ètò náà lọ́wọ́ pẹ̀lú gbogbo ohun tọ́lọ́run bùn wọn lárísìkí, tí wọ́n ń lo ara tí wọ́n sì tún ná owó nítorí kí ètò yìí kó ba lè máa tẹ̀síwájú. Àtọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa kún yín lọ́wọ́, Ọlọ́run má fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Èyí tọ́lọ́run fẹ́ náà ni èyí tẹ́ gbé kalẹ̀ tẹ́ ń ṣe yìí. Gbogbo ẹni tí ó bá sì ti wá rìn lórí ìlànà ti Ọlọ́run, tí wá ń náwó sójú ọ̀nà ti Ọlọ́run, èrò wọn ò ní tẹ́, bẹ́ẹ̀ náà ni wọn ò ní tí, bẹ́ẹ̀ sì ni wọn ò ní mọ tí ń jẹ́ àbùkù nínú ìgbésí ayé wọn. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run gbogbo ohun tí ń jẹ́ tẹ́ àbùkù, Ọlọ́run má jẹ́ ó kàn yín láéláé, aláàánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, a tọrọ fún gbogbo òṣìṣẹ́ nínú iléeṣẹ́ yìí, a tọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa kẹ́ni kọ̀ọ̀kan yín lọ́wọ́, Ọlọ́run má fi yín lẹ̀ láéláé, aláàánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, wá tọrọ fún àwọn bàbá wa Ad-Doktor Sheikh Abdulrahim Shitu Thani, lè tó jẹ́ pé àwọn náà ni wọ́n darí ètò yìí níta wa aláàfáà dé láti lè máa fi gbóhùn sáfẹ́fẹ́ pẹ̀lú àwọn àkọọ́lẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn lóríṣiríṣi léyìí tí ó máa ṣe èèyàn láǹfààní àti tí ó máa bá àwọn àkókò kọ̀ọ̀kan mu. Àtọrọ fún wọn, Ọlọ́run bá wa gùn wọ́n lẹ́mìí, Ọlọ́run bá wa kún wọn lọ́wọ́, Ọlọ́run bá wa fi ìṣọ́ rẹ̀ fi ṣọ́ wọn, aláàánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, àwa tọrọ fún gbogbo àwa tá a láǹfààní láti máa wo Sunna TV ní gbogbo ìgbà. Àtọrọ lọ́dọ̀ Ọlọ́run, ojú tẹ́ fi ń wò wá, Ọlọ́run má jẹ́ ó fọ́, òwe tí tẹ́ fi ń gbọ́ wá, Ọlọ́run má jẹ́ ó di. Ìgbọ́rọ̀ Ọlọ́run, ìgbọ́rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àǹfààní bẹ́ńbẹ́, oore bẹ́ńbẹ́, oore tí wá ń bẹ́ńbẹ́, Ọlọ́run pín kárí ẹnì kọ̀ọ̀kan wá o, aláàánú ti Ọlọ́run. Èyí tí ó máa wá jẹ́ ọ̀rọ̀ wa, prógámù wa tòní, àkọlé ọ̀rọ̀ wa tòní yóò máa dá lórí àwọn ọlá èyí tí ń bẹ nínú oṣù Zulhijjah. Àwọn ọlá tí ń bẹ nínú oṣù Zulhijjah, èyí náà ni tí a fẹ́ mẹ́nubà fúnra wa. Bí a bá wo inú oṣù tá ń bẹ yìí, a rí wípé inú Zulqa'dah èyí náà ni à ń bẹ lọ́wọ́lọ́wọ́ yìí. Ìbá díẹ̀ náà ló kù tí Zulqa'dah yóò fi wọlé.
Léyìí tí a fi bọ́ sínú oṣù Zulhijjah, léyìí tó jẹ́ pé 10 nínú oṣù yìí, òun náà ni àsìkò tó jẹ́ ti àsìkò hajj, 10 nínú rẹ̀ lẹ́yìn Shawwal, torí pé àwọn oṣù tó jẹ́ oṣù hajj, Shawwal, Zulqa'dah, bẹ́ẹ̀ bákan náà 10 nínú oṣù Zulhijjah èyí tí ó ń bọ̀ lọ́nà yìí. Ìdáná ọlá tí ń bẹ nínú 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijjah, ẹ̀ náà ni a bára wa sọ̀rọ̀ lé lórí. Ẹ̀rí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, a rí wípé Ọlọ́run ó gbé ọlá fún gbogbo àwa tí a jẹ́ mùsùlùmí, nítorí pé mùsùlùmí náà ni ó máa tara àwọn àkókò kan èyí tọ́lọ́run bá gbọ́lá fún pẹ̀lú àwọn iṣẹ́ dáadáa tí wọ́n bá ń ṣe níbẹ̀, àwọn náà ni wọ́n máa tara rẹ̀ fi róore, nítorí pé ń táàfin máa gba iṣẹ́ dáadáa lọ́dọ̀ wọn tí ń bẹ lọ́dọ̀ wọn, àwọn náà ni ìjẹ́ mùsùlùmí wọn. Ààrẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó gbé àwọn àkókò kan kalẹ̀ léyìí tó jẹ́ pé àwọn àkókò wọ̀nyí Ọlọ́run ṣe níbi ìmáa tẹ̀lé rẹ̀, ó gbé e kalẹ̀ nítorí àti lè máa fi tẹ̀lé òun Ọlọ́run. Ẹ wá rí gbogbo àwọn tí wọ́n bá pàtàkì ọ̀rọ̀ Ọlọ́run, wọn a máa pọ̀ níbi iṣẹ́ olóore láwọn àkókò tí Ọlọ́run gbé kalẹ̀ láti lè máa fi ṣe ìtẹ̀lé rẹ̀, láti lè máa fi ṣe ìjọsìn síwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, wọ́n á sì máa ṣe alápàǹtẹ̀tẹ̀ pé èmi ni mo gbọ́dọ̀ gbáwájú níbi iṣẹ́ olóore, wọn a máa sáré rẹ̀ láwọn àsìkò tó jẹ́ àsìkò olóore èyí tí Ọlọ́run gbé kalẹ̀. Ẹ wá rẹni tó jẹ́ ìyẹn re, ẹni tó ṣoríire, òun náà lẹni tó jẹ́ pé lára àwọn àkókò tọ́lọ́run gbé kalẹ̀ wọ̀nyí, yóò tara rẹ̀ yóò fi kó èrè lọ́dọ̀ Ọlọ́run látara ìṣe àwọn iṣẹ́ olóore sí iwájú Ọlọ́run. Kò kàn ní fi àkókò yìí kalẹ̀ léyìí tí ó kàn rí kọjá ní iwájú rẹ̀ lásán tí ò ní níṣẹ́ olóore kan èyí tí ó ṣe ní àwọn àkókò náà. Ẹ wá rí lára àwọn àkókò wọ̀nyí èyí tó lọ́lá, èyí tó lọ́n gbé kalẹ̀ tó ní pé àwa mùsùlùmí á máa tara rẹ̀ á fi máa ṣe iṣẹ́ olóore síwájú Ọlọ́run, á máa tara rẹ̀ á fi máa ṣe ìtẹ̀lé tí Ọlọ́run, á máa tara rẹ̀ á máa rí oore bàǹtàbàǹtà gbà ní iwájú Ọlọ́run. Lára rẹ̀ náà ni ashru Dhul-Hijjah, lára rẹ̀ náà ni 10 nínú oṣù Dhul-Hijjah èyí tí ń bọ̀ lọ́nà yìí. Wa hiya ayyamun, ẹ̀rí 10 nínú oṣù Dhul-Hijjah yìí, àwọn ọjọ́ kan ni shahida laha ar-rasulu sallallahu alayhi wa sallam, ànábì gan fúnra rẹ̀ jẹ́rìí bí annaha afdalu ayyami dunya, wípé o àwọn ọjọ́ 10 yìí, àwọn ọjọ́ kan èyí tó fi lọ́lá jù nínú gbogbo ọjọ́ èyí tá ń lò nínú ayé wa ni 10 yìí, ọjọ́ kan tó fi lọ́lá jù nínú gbogbo ọjọ́ èyí tá ń lò nínú ìgbésí ayé wa. Wa hassa ala al-amali as-salihi fiha, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe wá lójú kòkòrò nípa ibi ká ṣe iṣẹ́ tó dáa nínú 10 náà. Bal inna Allaha ta'ala, lẹ́yìn tá a fi mọ pàtàkì 10 náà, á rí pé Ọlọ́run bàbá tí ọlá rẹ̀ ga ó búra pẹ̀lú àwọn ọjọ́ náà. Ọlọ́run búra pẹ̀lú àwọn ọjọ́ yìí. Ẹ̀rí tí àwọn àkókò 10 wá yìí, ọjọ́ 10 yìí tí ó bá wá ní nǹkan kankan léyìí tó fi lọ́lá jù lọ́dọ̀ Ọlọ́run, lọ́la wípé Ọlọ́run tiẹ̀ búra pẹ̀lú rẹ̀, eléyìí náà tó níbi ìjẹ́ ọlá rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà ó tó níbi àpọ́nlé èyí tí ń bẹ níbi 10 yìí. Idil azim, léyìí tó jẹ́ pé ẹni tó gbangba, ẹni tó pàtàkì, ẹ rí i pé kò ní í búra àyàfi pẹ̀lú tí ó bá gbangba tó pàtàkì, léyìí tí ń túmọ̀ sí pé Ọlọ́run tó ṣẹ̀dá wa, ọba tó gbangba ni, ọba alágbára ni, ọba títóbi ni. Ọlọ́run wá ní fi nǹkan kan fi búra bí ìbá ṣe ń tó búra, bí ìbá ṣe ń tó tóbi. Ìdán níbi ìbúra Ọlọ́run pẹ̀lú àwọn ọjọ́ 10 yìí túmọ̀ sí pé ọjọ́ kan ni tó pàtàkì lọ́dọ̀ Ọlọ́run. Ìdánì gbogbo eléyìí ìyá máa jẹ́ tí àwa tí a jẹ́ ẹrú sí Ọlọ́run a gbọ́dọ̀ ṣe alápáǹtètè láti lè máa ṣe iṣẹ́ ìgbìyànjú sí iwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà a ní láti pọ̀ minal a'mali as-saliha níbi àwọn iṣẹ́ ìtọ́ da. Bẹ́ẹ̀ bákan náà a sì gbọ́dọ̀ pàdé 10 yìí tí ń ṣe àkọ́kọ́ nínú oṣù Zulhijjah yìí pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ìrẹ́mọ̀yá mi nínú Islam, báwo láti ṣe pàdé 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijjah? Èyí tó dáa fún ọmọ mùsùlùmí láti lè máa pàdé gbogbo ohun tó bá jẹ́ àsìkò tó dáa tọ́lọ́run gbé kalẹ̀ láti lè fi ṣe ìjọsìn nínú rẹ̀, òun náà ni wípé ká pàdé rẹ̀ pẹ̀lú kíni? Bit-tawba as-sadiqa. A ní láti pàdé 10 àkọ́kọ́ yìí pẹ̀lú títúnbá síwájú Ọlọ́run, ní títúnbá èyí tá à ní padà sí di ẹ̀ṣẹ̀ mọ́. Fa'ala al-muslimi, gbogbo mùsùlùmí ó ní láti pàdé àwọn àkókò tó jẹ́ àkókò rẹ̀ tọ́lọ́run gbé kalẹ̀ láti lè máa fi ṣe ìjọsìn Pẹ̀lú wípé ó ní láti túnbá sí iwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, ìní àníyàn èyí tí ó yanrantí lórí wípé ar-ruju' ila Allah, a ní láti ṣẹ́rí padà lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀rí ibi níbi títúnbá síwájú Ọlọ́run yìí, èrè ló jẹ́ fún gbogbo àwa tí a bá jẹ́ ẹrú láyé tá a wà nínú rẹ̀ yìí àti nígbà tí ó bá di ọjọ́ àlùkìyàmà. Ọlọ́run sọ fún wa yìí pé watubu ila Allahi jami'a ayyuhal mu'minun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùmìnì, ẹ túnbá lọ síwájú Ọlọ́run o. Bẹ́ẹ̀ bákan náà, a ní láti ní àníyàn èyí tí ó yanrantí níbi àti kó èrè tó pọ̀ láwọn ní ọjọ́ 10 tí a ń sọ yìí. Fayanbaghi ala al-muslimi an yahrisa hirsan shadidan. Ìdáni ó tọ́ fún ọmọ ìdá ènìyàn láti lè ṣe ojú kòkòrò ní ojú kòkòrò èyí tí ó ní agbára láti lè jẹ́ kí gbogbo àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí a gbọ́dọ̀ kún fún iṣẹ́ olóore níbẹ̀. A gbọ́dọ̀ kún fún iṣẹ́ olóore. Àwọn ọ̀rọ̀ ẹnu wa tá a bá máa sọ, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ tó dáa. Iṣẹ́ tá a bá máa ṣe, ó gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ èyí tí ó dáa láwọn àkókò mẹ́wẹ̀ẹ̀wá yìí. Náà gẹ́gẹ́ bá ti ṣe mọ̀ wípé anna ta'at asbabun liqurbi min Allahi ta'ala. Ìtẹ̀lé tí Ọlọ́run òun náà ni ó máa jẹ́ ká máa sún Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, iṣẹ́ Ọlọ́run asbabun lil bu'di anillah, òun náà ni okùnfà tá a fi máa jìnnà sí Ọlọ́run àti èyí tí a fi máa kúrò níbi ìkẹ́ Ọlọ́run. Ẹ̀rí Ọlọ́run ọba máa ṣe oore rẹ̀ léèwọ̀ fún ọmọ ìdé ènìyàn bisababi zambin, sábà àwọn ìwà ẹ̀ṣẹ̀ kan èyí tí irú ẹ̀dá bẹ́ẹ̀ èyí tí ọba hù. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, a ní láti ran kan ìwà àforíjì sí ọ̀dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, a ní láti ran kan pé kí Ọlọ́run kó bọ́ okùn ẹrú kúrò ní ọrùn wa. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, a rí wípé lára mẹ́wàá ìgbẹ̀yìn, lára mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijjah yìí, ẹ̀ńtà ń sọ náà ni wípé a gbọ́dọ̀ pàdé rẹ̀ pẹ̀lú ìtúnbá sí iwájú Ọlọ́run. Nítorí pé tá a bá ti túnbá síwájú Ọlọ́run ní títúnbá èyí tó jẹ́ pé àní padà sí díẹ̀ ẹ̀ṣẹ̀ mọ́, iná ni ó jẹ́ kọ́lọ́run gba gbogbo àwọn iṣẹ́ olóore èyí tí a bá ṣe níbẹ̀. Ẹ wá rí ọlá tí ń bẹ nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijjah yìí. Anna Allaha ta'ala, àkọ́kọ́ òun náà ní wípé Ọlọ́run fi mẹ́wàá yìí, Ọlọ́run fi búra. Bọ́lá bá wá fi nǹkan kan fi búra, alẹ́ láti mọ̀ pé nǹkan yẹn ntí ó pàtàkì ní ọ̀dọ̀ Ọlọ́run ni. Ọlọ́run sọ fún wa, Ọlọ́run ní wal fajri wa layalil ashr. Ọlọ́run ní mo fi òru mo fi àlùfájàrí, Ọlọ́run ní mo fi búra. Wa layalil ashri, bẹ́ẹ̀ bákan náà àwọn òru 10 nínú oṣù Zulhijjah yìí, Ọlọ́run ní mo fi búra. Àwọn ajẹ́kọ̀ọ́ yìí pé layalil ashri hiya ashru Dhul-Hijjah. Àwọn layalil ashri yìí, òun náà ní ọjọ́ 10 nínú oṣù Zulhijjah yìí. Wa hadha ma alayhi jumhurul mufassirin. Orí rẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹni tí wọ́n ṣàlàyé alukur'an, wọ́n ní orí rẹ̀ náà ni wọ́n dúró sí pé layali ashri òun náà ní ọjọ́ 10 nínú oṣù Zulhijjah. Bẹ́ẹ̀ bákan náà, àwọn tí wọ́n ti kọjá, orí ohun tí wọ́n dúró lé lórí nìyẹn. Bẹ́ẹ̀ bákan náà, àwọn tí wọ́n wá lẹ́yìn wọn, orí ohun tí wọ́n dúró lé lórí náà ni wípé 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijjah òun náà ni Ọlọ́run fi búra nínú súra yìí. Wa qala Ibn Kathir fi tafsirihi wa huwa as-sahih. Ìmáàmù àgbàtà mẹ́sí Ìmáàmù Ibn Kathir nínú tafsiri àlàyé al-Qur'ani rẹ̀, ó jẹ́ kó yá yí pé òun gangan ni èyí tí ó fi ẹsẹ̀ fi múlẹ̀. Innaha al-ayyam al-ma'luma allati shara'a fiha dhikruhu. Tá a bá wo àwọn ọjọ́ wọ̀nyí, a rí pé àwọn ọjọ́ kan ní èyí tó jẹ́ pé ọjọ́ 10 èyí tí Ọlọ́run ṣe ìrántí rẹ̀, Ọlọ́run ṣe é lófin láwọn àsìkò yẹn, láwọn àsìkò 10 yẹn, a gbọ́dọ̀ rí wípé à ń pèrè Ọlọ́run, a sì ń ṣe àdúrà sí iwájú Ọlọ́run, à ń tọrọ tí ó bá wù wá. Qala Allahu ta'ala, Ọlọ́run ní wa yadhkuru isma Allahi fi ayyamin ma'lumat. Wọ́n dẹ̀ máa ṣèrántí Ọlọ́run láwọn àkókò kan èyí tí àwọn Ọlọ́run tí a ti fàmì sí, àwọn àkókò kan èyí tó jẹ́ àmì lọ́dọ̀ Ọlọ́run, àkókò kan tá a dámà, òun náà ní 10 oṣù Zulhijjah yìí. Ala ma razaqahum min bahimatil an'am, lórí tí Ọlọ́run bá tí ó fi ṣe ìkẹ́ wọn níbi àwọn nǹkan ọ̀sìn. Wa jumhurul ulama ala anna ayyamil ma'lumat, wọ́n ní gbogbo àwọn àáfàá àwọn panupọ̀ lórí wípé àwọn ayyamil ma'lumat èyí tọ́lọ́run sọ bí hiya ashru Zulhijjah, òun náà ní 10 nínú oṣù Zulhijjah tí ń ṣe 10 àkọ́kọ́. Eléyìí gẹ́gẹ́ bí Ibn Umar àti Ibn Abbas gẹ́gẹ́ bí wọ́n ti sọ fún wa. Anna Rasulullahi sallallahu alayhi wa sallam, lẹ́yìn tá a fi mọ̀ yí pé ọjọ́ yìí 10 yìí àsìkò kan ní èyí tó lọ́lá púpọ̀. Anna Rasulullahi sallallahu alayhi wa sallam, òun náà ní bí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam Shahida laha, Ànábì náà jẹ́rìí bí annaha afdal ayyami dunya, wípé ọjọ́ tó fi lọ́lá jù nínú ayé èyí tá ń lò yìí, 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijja yìí ni. Fan Jabir radiyallahu anhu ani nabi sallam, níbi hadith tí Jábìrì gbà wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad, qal, Ànábì ní fadlu ayyami ad-dunya, ọlá tí ń bẹ fún àwọn ọjọ́ èyí tó fi lọ́lá jù nínú ayé èyí tí a ń bẹ nínú rẹ̀ yìí, òun náà ni ayyamul ashir, òun náà ni ọjọ́ 10 nínú oṣù Zulhijja èyí tí a ń bẹ nínú rẹ̀ yìí. Qila wala misluhunna fi sabilillah. Wọ́n wá ní ǹjẹ́ kò wá sí ọjọ́ míì mọ́ èyí tó ní pé téèyàn bá ṣe iṣẹ́ olóore níbẹ̀ síwájú Ọlọ́run yóò tún rí ládàá èyí tó pọ̀ jù? Ànábì ní wala misluhunna fi sabilillah, kò sí irú ọjọ́ míì mọ́ èyí tó tún lọ́lá lẹ́yìn téèyàn ó fi gba ládàá èyí tó pọ̀ síwájú Ọlọ́run téèyàn bá mú iṣẹ́ olóore wá níbẹ̀ tó ju ọjọ́ 10 yìí lọ. Àwọn ni anna fiha yawm Arafa, lẹ́yìn tá a fi mọ̀ yìí pé 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijja yìí ọlọ́lá bákan náà, òun náà ni wípé minha yawm Arafa, nínú 10 yìí náà láti rí ọjọ́ Arafa. Ọjọ́ Arafa tó dé pé náà ni ọjọ́ yìí tí ó fi tóbi jù. Wa yawmu Arafa yawmul hajjil akbar. Ẹ wá ní ọjọ́ Arafa yìí, òun náà ni ọjọ́ èyí tí alálàájì wọ́n di Aláàjì, bẹ́ẹ̀ bákan náà alálàájà wọ́n di Aláàjà. Bẹ́yìn bá wá bẹ́yìn ò bá ilé dáràfà, irú ẹni bẹ́ẹ̀ kò ní hajj. Á rí i pé yawmu Arafa, ọjọ́ Àràfá yìí, á rí i pé ọjọ́ kan ni èyí tí ó tóbi púpọ̀, léyìí tó sì jẹ́ pé ọjọ́ yìí nínú 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijja èyí ní bẹ. Wa yawmu magfirati dhunub, bẹ́ẹ̀ bákan náà ọjọ́ kan ni léyìí tó jẹ́ pé Ọlọ́run á máa forí ẹ̀ṣẹ̀ ẹ̀dá, á máa fi jì ẹ̀dá. Bẹ́ẹ̀ bákan náà wa yawmul itqi minan niran, ọjọ́ kan ni tí Ọlọ́run á máa bọ́ òkú iná kúrò lọ́rùn ẹ̀dá. Ìdán á rí i pé nínú 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijja iná ní gbogbo eléyìí náà níbẹ̀. Walau lam yakun fi ashri Dhil-Hijja illa yawman Arafa, tó bá dé pé kò sí ọjọ́ kan nínú 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijja yìí tó ju ọjọ́ Àràfá yìí tá à ń wí yìí lọ, lakafaha dhalika fadlan, ó tó fún 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijja yìí ní ọlá, ó tó fún lọ́lá. Wa qad takallamna an fadli yawmi Arafa wa hadi nabi sallallahu alayhi wa sallam fi. Bàbá wo ọjọ́ Àràfá yìí, a rí wípé ọ̀rọ̀ ti pọ̀ lórí rẹ̀ nípa kí ni tá a fẹ́ ṣe ní ọjọ́ Àràfá. Òun náà ní pé àwọn alálàájì wọ́n á kúrò ní Mínà ní ọjọ́, wọ́n á kúrò ní Mínà yìí, wọ́n á kọrí sí Àràfá. Bí a bá ti wá dé Àràfá, wọ́n máa bẹ Ọlọ́run. Kò sí ohun tí àwọn alálàájì fẹ́ ṣe ní Àràfá tó ju wípé kí wọ́n máa pèrè Ọlọ́run, kí wọ́n máa ṣàdíkìrì, kí wọ́n máa ka Alukur'an, bẹ́ẹ̀ bákan náà kí wọ́n sì máa kírun. Wọ́n á dúró níbẹ̀ títí oòrùn yóò fi wọ̀. Nígbà náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá kúrò ní ààyè yẹn. Á rí i pé ọlá ọjọ́ yẹn, ọlá kan ni èyí tí ó pọ̀, ọjọ́ kan ni léyìí tó sì jẹ́ pé ó ní ọlá èyí tí ó pọ̀, léyìí tó jẹ́ pé gbogbo iṣẹ́ olóore èyí tí a bá ṣe ní ọjọ́ náà ó ti di ohun ìtẹ́wọ́gbà, léyìí tó jẹ́ pé Ọlọ́run á tẹ́wọ́gbà ní ọ̀dọ̀ ẹrú rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà anna fiha yawmun nahar, léyìí tá a fi mọ̀ yí pé 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijja yìí ọjọ́ kan ni èyí tí ó lọ́lá jù. Òun náà ni wípé àsìkò tá a máa gún ẹran wa, tá a máa pẹran tí ń ṣe ọjọ́ ọdún, á rí i pé nínú rẹ̀ náà níbẹ̀. Bàbá sì wo ẹran tá à ń pa síwájú Ọlọ́run lọ́jọ́ ọdún yìí, á rí i pé ìbáàdàtùn, ìjọsìn ni a fi ń ṣe ìjọsìn sí iwájú Ọlọ́run ni a fi ń súnmọ́ Ọlọ́run ni. Á rí i pé nínú 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijja, èyí náà ni àsìkò tá a máa dú ẹran, ọjọ́ tá a máa dú ẹran nínú rẹ̀ náà ni ó bọ́ sí. Wa huwa afdalu ayyami as-sana, a rí i pé ọjọ́ kan ni lẹ́yìn tó fi lọ́lá ju gbogbo ọjọ́ ayé lọ. Inda ba'd al-ulama, lọ́dọ̀ apá kan nínú àwọn àfà. Qala sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad sallam sọ fún wa yìí pé a'zamul ayyami inda Allah, ọjọ́ yìí tó fi gbọ̀ngbọ́n jù lọ́dọ̀ Ọlọ́run, tó fi tóbi jù lọ́dọ̀ Ọlọ́run, òun náà ni yawmun nahar, ọjọ́ tí à ń dú ẹran tí ń ṣe ọjọ́ léyà ni. Thumma yawma alqar, bẹ́ẹ̀ bákan náà lẹ́yìn náà àwọn ọjọ́ yìí tó tún tẹ̀lé tá a mọ̀ sí ọjọ́ 11, bẹ́ẹ̀ bákan náà ọjọ́ 12, bẹ́ẹ̀ bákan náà àti ọjọ́ 13. Rawahu Abu Dawud wa Nasa'i wa sahahahu al-Albani. Bàbá wo hadisi, a rí pé Abu Dawuda èyí náà ni ọgbà wa, Imam àti Nasa'i, bẹ́ẹ̀ bákan náà sahahahu al-Albani, Imamu al-Albani wọ́n jẹ́ kó yẹ pé hadisi èyí tí ó fi ẹsẹ̀ fi múlẹ̀ ni. Lára ìta fi mọ̀ pé 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijja ọlọ́lá, lẹ́yìn tá fi mọ̀ pé 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijja Ọjọ́ kan ní èyí tí ó fi lọ́lá púpọ̀. Ijtima'u ummahatil ibadati fiha. A rí i pé àwọn ìjọsìn èyí tí ó gbọngbọ́n tó tóbi, a rí i pé gbogbo wọn ni wọ́n parapọ̀ sínú mẹ́wàá àkọ́kọ́ ni. Èyí náà ló jẹ́ kí mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijjah kó ní ọlá èyí tó pọ̀. Qala al-Hafiz ibn Hajar fil Fath. Àrí àfa àgbàtà mẹ́sí al-Hafiz ibn Hajar, wọ́n jẹ́ kó yé wa nínú tírà wọn. Walladhi yadhhar, wọ́n ní èyí tí ó hàn náà ni wípé anna sábàbà fi imtiyazi ashri Dhul-Hijjah, ẹ̀rí ìdí èyí tó jẹ́ kí mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijjah kí ó gbáwájú gbogbo ọjọ́ ayé, limakani ijtima'i ummahati ibadati fihi, sábà yí pé àwọn ìjọsìn tó gbọngbọ́n tó tóbi, sábà yí pé wọ́n papọ̀ síbẹ̀ ni o. Wa hiya as-salat, lára àwọn ìjọsìn èyí tó parapọ̀ síbẹ̀ òun náà ní irun. Wasiyam, lára ìjọsìn èyí tó papọ̀ síbẹ̀ bákan náà ní àwẹ̀ gbígbà. Lára rẹ̀ bákan náà as-sadaqa, ìṣe sàrà. Lára rẹ̀ bákan náà alhajj, ìṣe Hajj. Wala wọn wá jẹ́ kó yọ ayé pé gbogbo àwọn ìjọsìn wọ̀nyí nínú gbogbo ọjọ́ ayé yányán kò sí níbẹ̀ àyàfi nínú mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijjah èyí tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Wa qad takallama ahlul ilmi fil mufadala baynaha wa bayna al-ashri al-awakhir. Tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀ láàrin mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijjah àti mẹ́wàá àgbẹ̀yìn nínú oṣù Ramadana, èwo ló fi wá lọ́lá jù láàrin méjèèjì? Àwọn afáàjẹ́ kó yọ wípé wa min ahsani ma qila fi dhalika, èyí tó fi dá nínú ọ̀rọ̀ èyí tí wọ́n wí láàrin méjèèjì wọ̀nyí, ma dhahaba ilayhi ba'dul muhakkikin, ọ̀hún náà ni ibi tí àwọn àfáàgbà lẹ́yìn tó jẹ́ pé àwọn náà ni wọ́n máa wo ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n sì máa mú èyí tó jẹ́ òkodoro jáde níbẹ̀ fún wa léyìí tí a fi máa ṣàǹfààní. Min anna ayyama ashri dhil hijja, wọ́n jẹ́ kó wáyé pé ọjọ́ àkọ́kọ́ nínú oṣù, ọjọ́ 10 nínú oṣù Dhul-Hijjah tá a rí yìí, afdal min ayyami ashri Ramadan al-akhira, wọ́n ní ọlọ́lá ju gbogbo àwọn ọjọ́ 10 nínú oṣù Ramadan ti gbẹ̀yìn lọ. Ọjọ́ 10 àgbẹ̀yìn nínú oṣù Ramadan, ọjọ́ 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí ọlọ́lá ju ọjọ́ 10 ìgbẹ̀yìn nínú oṣù Ramadan lọ. Wa layali ashri Ramadan, ẹ wá rí òru Ramadan, layali ashri Ramadan, òru Ramadan o, afdalu min layali ashri Dhul-Hijjah, òun lọ́lá ju òru 10 nínú oṣù Dhul-Hijjah yìí lọ. Ìdán òru Ramadan ọlọ́lá ju òru ashri Dhul-Hijjah, 10 nínú oṣù Dhul-Hijjah lọ. Eléyìí náà láti lè fi lo àwọn násù ìtọ́ka tó wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad nípa wípé Ramadan náà lọ́lá, bẹ́ẹ̀ bákan náà mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Zulhijjah ọlọ́lá. Wọ́n jẹ́ kó yọ ayé pé mẹ́wàá àgbẹ̀yìn, òru 10 àgbẹ̀yìn nínú oṣù Ramadan ó lọ́lá ju òru 10 nínú oṣù Zulhijjah yìí lọ. Ṣùgbọ́n ọ̀sán 10 nínú oṣù Zulhijjah tí à ń wí, 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijjah yìí, ọ̀sán rẹ̀ ọlọ́lá ju èyí tí ń jẹ́ ọ̀sán 10 ìgbẹ̀yìn nínú oṣù Ramadan lọ. Náà. كما أنها لليالي العشرين رمضان إنما فضلت باعتبار ليلة القدر. Kí ló fà á tí òru nínú oṣù Ramadan yìí, kí ló fà á tí òru gbẹ̀yìn tó fi lọ́lá ju òru 10 nínú oṣù Zulhijjah yìí lọ? Sábà yìí pé nínú rẹ̀ náà láti rí òru Laylatul Qadri, èyí tọ́lọ̀ ń sọ fún wa mẹ́ yìí pé Laylatul Qadri khayrun min alfi shahrin. Ẹ̀rí òru Laylatul Qadri ó lóore ju ẹgbẹẹgbẹ̀rún oṣù lọ. Ìdán sábà Laylatul Qadri ti ń bẹ nínú òru ni, iná ni wọ́n fi jẹ́ kó yọ ayé pé òru ni ọlọ́lá ju ọ̀sán, ọlọ́lá ju òru 10 àkọ́kọ́ nínú oṣù Ramadan lọ. Náà ẹ wá rí èyí tó fà á tí 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí èyí tó fi lọ́lá ju 10 àgbẹ̀yìn nínú oṣù Ramadan lọ, fafiha yawmun nahar, sábà yìí pé ọjọ́ tá a dú ẹran nínú rẹ̀ níbẹ̀, wa yawmu Arafa, ọjọ́ Àràfá nínú rẹ̀ níbẹ̀, bẹ́ẹ̀ bákan náà wa yawmu tarwiya, ọjọ́ kẹjọ nínú oṣù Zulhijjah lẹ́yìn tí àwọn alálàájì wọn kó láàyè wọn ibi tí wọ́n bẹ ní ìlú Maka tí wọ́n fi kọrí sí ìlú Mina. A rí i pé nínú mẹ́wàá yìí èyí náà ni ń bẹ. Ìdánilgbogbo àwọn eléyìí èyí náà ni ó jẹ́ kí àwọn ọjọ́ wọ̀nyí kí ọlọ́lá. Èyí náà ni àwọn afáàfin jẹ́ kó yọ wáyé pé bẹ́ẹ̀ yẹn bá ṣe sàrà lọ́sàn-án 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijjah, ládá tí ó rí ń bẹ ọlọ́lá ju ẹni tí ó ṣe sàrà ní ọ̀sán Ramadan lọ. Ìdání gbogbo àwọn nǹkan wọ̀nyí tí a gbọ́dọ̀ lágbọ́yé rẹ̀ nínú ẹ̀sìn wa ni. Gbogbo àwa tí a máa sábà ṣe sàárà, ẹ jẹ́ kí á pọ̀ níbi sàárà ṣíṣe nígbà tí 10 àkọ́kọ́ ní oṣù Zulhijjah yìí, nígbà tí ó bá ti bẹ̀rẹ̀. Ọlọ́run yóò gba ẹ̀sìn ẹnì kọ̀ọ̀kan wa o. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Alhamdulillah, thumma salatu wassalam ala man ba'athahu Allahu rahmatan lil alamin, sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira. Akí Ọlọ́run, àyìn Ọlọ́run, àtọrọ ọ̀pọ̀lọpọ̀ àsálàtù fún Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àti òun àti àwọn aráàlú rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwa náà tá a wà lórí ìlànà Ànábì wa Muhammad títí lọ di ọjọ́ alkiyama. Ìkẹyìí oore tí ń bẹ ń bẹ, Ọlọ́run dákun mọ́sẹ̀ fi kárí ẹnì kọ̀ọ̀kan wa, aláàánú ti Ọlọ́run. Gẹ́gẹ́ bí prógrámù wa èyí tí à ń bá ń bọ̀ fúnra wa, àkọlé ọ̀rọ̀ wa òun náà ni ọlá tí ń bẹ nínú 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijjah. Èyí náà ni àkọlé ọ̀rọ̀ wa. A lè ti sọ fúnra wa kí ló fà á, kí ni sábàbí èyí tó jẹ́ pé 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijjah yìí, kí ló fà á tó fi lọ́lá jù gbogbo àwọn àkókò tá ń lò nínú ìgbésí ayé wa lọ. Sábà wípé ummahatil ibadat, àwọn ẹ̀sìn ńlá, àwọn ìjọsìn ńláńlá, a rí i pé inú rẹ̀ náà ni ó parapọ̀ sí, bí àwẹ̀, bí hajj lílọ, bí umra, bí kágún ẹran àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A rí i pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó papọ̀ sínú 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijjah. Sábà eléyìí ń èyí náà ni ó fi lọ́lá ju gbogbo ọjọ́ ayé èyí tí à ń lò lọ. Ó wá jẹ́ kó yé wa láàrin 10 ìgbẹ̀yìn nínú oṣù Ramadan àti 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijjah, èwo ni ó lọ́lá jùlọ? Wọ́n jẹ́ kó yé wa pé 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijjah, ọ̀sán rẹ̀ ọlọ́lá ju 10 àkọ́kọ́, ọlọ́lá ju 10 ìgbẹ̀yìn nínú oṣù Ramadan lọ. Bẹ́ẹ̀ bákan náà, òru 10 àti ìgbẹ̀yìn ọlọ́lá ju òru 10 àkọ́kọ́ nínú oṣù Ramadan lọ. Sábà yìí pé òru 10 àti ìgbẹ̀yìn nínú oṣù Ramadan, nínú rẹ̀ náà ni Laylatul Qadri ń bẹ. Sábà Laylatul Qadri yìí, èyí tọ́lọ́run ròyìn rẹ̀ fún wa nínú Al-Qur'ani yìí pé khayrun min alfi shahri, olóore ju 1,000 oṣù lọ. Èyí náà ló jẹ́ kí ọlọ́lá ju òru 10 nínú oṣù Zulhijjah lọ. Bẹ́ẹ̀ bákan náà, ọ̀sán 10 nínú oṣù Zulhijjah yìí ọlọ́lá ju 10 nínú ọ̀sán ìgbẹ̀yìn 10 nínú Ramadan. Sábà yìí pé ọ̀pọ̀lọpọ̀ lára àwọn ìjọsìn èyí tí ó gbangba ó parapọ̀ nínú 10 àkọ́kọ́ yìí tí ń ṣe oṣù Zulhijjah. Náà, èrè ọmọ ìyá mi nínú Islam, wa min a'zami ma yutaqarrabu bihi ila Allahi fi hadhihi al-ayyam, lára àwọn nǹkan tá a lè fi máa súnmọ́ Ọlọ́hun láwọn àsìkò 10 yìí èyí tí àwọn wí fúnra wa yìí, al-muhafazatu ala al-wajibati wa adaiha ala al-wajhi al-matlub. A gbọ́dọ̀ rí wípé à ń kí àwọn ìrun wákàtí wa márààrún, a gbọ́dọ̀ rí wípé à ń kí sásìkò rẹ̀, a sì ń kí nínú mọ́sálásí. Wa dhalika bi ihsani wa ittiqan, pẹ̀lú wípé ká rí wípé a kí dáadáa, a sì gbọ́dọ̀ rí wípé a kí kó pé. Bẹ́ẹ̀ bákan náà, a ní láti ṣọ́ àwọn súnà tó jẹ mọ́ súnà ìrun, àwọn ìlànà Ànábì wa Muhammad tó gbé kalẹ̀ níbi irun. Bẹ́ẹ̀ bákan náà, àwọn ẹ̀kọ́ tí Ànábì wa Muhammad sallam tó gbé kalẹ̀ níbi irun, a gbọ́dọ̀ ṣọ́ lára àwọn 10 àkọ́kọ́ yìí. Wàhíyà, nítorí pé àwọn ìrun ọ̀rọ̀ àwọn wọ̀nyí, awla ma yushtaghalu bihi al-abd, èyí tí ó yẹ kí ọmọ ẹ̀dá ènìyàn kó máa dààmú lórí rẹ̀, òun náà ni o, qabla al-istikthari min an-nawafil, síwájú kó tó máa wá pọ̀ níbi ìmọ̀ yẹn náfìlà. Nítorí pé tá a bá wo hadisi tí Abi Hurairah tí ó gbà wá fún wa, ani nabiyyi fima yarwihi an rabbihi, nínú hadisi tí ń ṣe hadisi kudusi, Ọlọ́run sọ fún wa níbẹ̀ yìí pé wa ma taqarraba ilayya abdi bi shay'in ahabbu ilayya mimma aftaradtuhu alayhi. Kò sí nǹkan kankan tí ẹrú mi tó lè fi súnmọ́ èmi Ọlọ́run ju tí èmi Ọlọ́run tí mo ṣe lọ́rọ̀ yẹn fún. A rí i pé ntọ́lọ́run ṣe lọ́rọ̀ yẹn fún wa, òun náà ni wákàtí márààrún. Eléyìí náà la gbọ́dọ̀ bójútó tá a ṣe ní ṣíṣe rẹ̀ èyí tó jẹ́ pé yóò da. Nígbà náà láàmú wá mú àwọn tí ó bá jẹ́ náfìlà láàmú mú wáyé. Qala sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa yìí pé ma min ayyami al-amalu salihu fiha ahabbu ila Allah. Kò sí ọjọ́ kan léyìí tó jẹ́ pé nínú gbogbo ọjọ́ ayé yìí tí a ń lò yìí, léyìí tó jẹ́ pé iṣẹ́ olóore níbẹ̀ Ọlọ́run nífẹ̀ẹ́ sí ju min hadhihi al-ayyam, ju 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí lọ. Qalu ya Rasulallah, nígbà tí Ànábì wa Muhammad sallam tí ó sọ bẹ́ẹ̀ fún àwọn sàhábà, àwọn sàhábà wa ń bi Ànábì léèrè yìí pé wala al-jihadu fi sabilillah, ǹjẹ́ ká tún padà jagun sójú ọ̀nà tí Ọlọ́run, òun náà ò tún padà lọ́lá ju 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí lọ? Ànábì ní wala al-jihadu fi sabilillah, kọ́dà kẹ́yìn jagun sójú ọ̀nà tí Ọlọ́run bákan náà kò lọ́lá tó 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí. Illa rajulan, Ànábì wa ń ṣe lálàyé fún wa yìí pé àyàfi arákùnrin kan, kharaja bi nafsihi, ó jáde nínú ilé rẹ̀ pẹ̀lú ẹ̀mí rẹ̀ àti owó rẹ̀, lẹ́yìn náà tó fi kọjú sí ojú ogun, ó lọ jagun, thumma lam yarji' min dhalika bi shay', àtòun àtowó kò sí ìtọ́ wá padà wálé nínú wọn. Eléyìí nìkan náà la fi lè sọ pé ọlọ́lá ju iṣẹ́ rẹ̀, la fi lè sọ pé ọlọ́lá ju 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí lọ níbi iṣẹ́ olóore tẹ̀yìn bá ṣe níbẹ̀. Fadalla hadha al-hadith, tábàwọ̀ hadisi ń jẹ́ kó yá pé anna al-amala fi hadhihi al-ayyam al-ashr, iṣẹ́ olóore níbi 10 àkọ́kọ́ nínú oṣù yìí, ahabbu min al-amali fi ayyami dunya, a rí i pé olóore gbogbo iṣẹ́ olóore tá a bá ṣe nínú gbogbo ọjọ́ ayé wa lọ, min ghairi istithna, léyìí tí ò sí àdáyẹnrí kan níbẹ̀. Wa annahu afdalu min al-jihad, àti pé ọlọ́lá ju ìjagun sójú ọ̀nà tí Ọlọ́run tí a bá ṣe, ọlọ́lá jù lọ fi sabilillah, illa jihadan, àyàfi ìjagun kan èyí tó jẹ́ pé wa huwa jihadun, òun náà ni ẹni tó jagun tó jẹ́ pé ń bọ̀ tó jáde nínú ilé rẹ̀ pẹ̀lú owó rẹ̀, lam yarji' bi shay'in, kò sí kankan èyí tó padà nínú owó àti òun gangan fúnra rẹ̀. Wa qad shara'a Allahu li ibadihi, bàbá wọ Ọlọ́run ó ṣe lófin fún gbogbo àwa tá a jẹ́ ẹrúsìn rẹ̀, siyama hadhihi al-ayyam, wípé a gbọ́dọ̀ gbá àwẹ̀ 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí, a gbọ́dọ̀ gbá. Ma'ada al-yawm al-ashir, yàtọ̀ sí ọjọ́ kẹwàá ni, nítorí pé ọjọ́ kẹwàá ni ọjọ́ ọdún ni, a sì gbàwẹ̀ ní ọjọ́ ọdún, nítorí pé ọjọ́ ọdún ọjọ́ oúnjẹ ni, ọjọ́ ayọ̀ ni. Ṣùgbọ́n mẹ́sàn-án àkọ́kọ́ ni a gbọ́dọ̀ rí pé a ṣe kí ni, a gbọ́dọ̀ gbà eléyìí. Sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kì í ṣe ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n a ṣe lófin nínú ìlànà Ànábì wa Muhammad ipe káàrí pé a gba àwẹ̀ mẹ́sàn-án nínú oṣù Dhul-Hijjah èyí tí ń bọ̀ lọ́nà yìí. Náà wọ́n á jẹ́ kó yé wa yìí pé fa innahu lamma kana laysa kullu wahidin yaqdiru ala al-hajj. Bàbá wò á rí i pé kì í ṣe gbogbo anáà láǹfààní, kì í ṣe gbogbo anáà lágbára láti ṣe hajj nínú oṣù Dhul-Hijjah yìí, nítorí pé lára iṣẹ́ tó lọ́lá jù lákọ̀ọ́kọ́ òun náà ní ká ṣe hajj àbí umra. Ìdání gbogbo anáà kọ́ la sì lówó láti lè lọ ṣe hajj, gbogbo anáà kọ́ la lówó láti lè lọ ṣe umra. A rí i pé Ọlọ́run gbé àwọn ìbáàdà kan, àwọn ìjọsìn kẹkalẹ̀ léyìí tó jẹ́ pé àwa tá a láǹfààní láti lọ hajj, àwa náà á máa ṣe àwọn ìbáàdà wọ̀nyí, á máa ṣe àwọn ìjọsìn wọ̀nyí léyìí tó jẹ́ pé àwa náà á fi máa rí ládàá yìí tó pọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run. Faman lam yaqdir ala al-hajj fa innahu yaqdir ala an ya'mal fil ashr 'amalan. Wọ́n ní gbogbo ẹni tí ó bá lágbára láti ṣe hajj, irú ẹni bẹ́ẹ̀ lágbára láti ṣe àwọn iṣẹ́ míì léyìí tó jẹ́ pé á padà rí oore ní ibẹ̀. Wa fi hadhihi al-ashr al-mubarak, ẹ wá rí níbi 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí, gẹ́gẹ́ bá ti ṣe sọ fúnra wa, a rí i pé nínú rẹ̀ náà ní yawmu Arafa alladhi huwa afdalu al-ayyam, ọjọ́ Àràfá yìí tó jẹ́ pé lára àwọn ọjọ́ yìí tí ó fi lọ́lá jù lára rẹ̀ náà ni ń bẹ, gẹ́gẹ́ bó ti ṣe wà nínú hadith Ibn Hibban fi sahihi, nínú hadith tí ó fẹsẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ rẹ̀, min hadith Jabir, nínú hadith Jabir ani nabi sallallahu alayhi wa sallam, látọ̀dọ̀ Anabi wa Muhammad, anabi ní afdalul ayyam yawmu Arafa, ọjọ́ tó fi lọ́lá jù òun náà ni ọjọ́ Àràfá. Faqala Bàbá wo Ànábì wa Muhammad jẹ́ kó yé wa yí pé yukaffiru sana al-madiya, bẹ́ẹ̀ yẹn bá gba àwẹ̀ ọjọ́ Àràfá yẹn, ìyẹn nígbà ẹni tí ó bá lágbára láti gba àwẹ̀ ni láti ìgbà tí oṣù Zulhijja yẹn bá ti lé títí di ọjọ́ kẹsàn-án tá a mọ̀ sí ọjọ́ Àràfá, ìdánirú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ gba àwẹ̀ ọjọ́ kẹsàn-án yẹn tá a mọ̀ sí àwẹ̀ ọjọ́ Àràfá, Olúwa rẹ̀ gbọ́dọ̀ gbà, nítorí pé àwẹ̀ ọjọ́ kẹsàn-án nínú oṣù Zulhijja yìí yukaffiru sana al-madiya, a máa jẹ́ ìpa ẹ̀ṣẹ̀ rẹ̀ fódìdí ọdún kan èyí tí ó ti kọjá àti ọdún kan sẹ́yìn rẹ̀. Rawahu Muslim. Bàbá wo hadisi yìí, Muslim ni ọgbà wa. Wa fi lafdhin ba'dahu, wa fi lafdhi, wọ́n ní tá a bá wọ nínú lafdhi mi, wọ́n jẹ́ kó yá yí pé as-sana ba'dahu, bẹ́ẹ̀ bákan náà ọdún mi lẹ́yìn rẹ̀, ọdún tó ṣíwájú rẹ̀, bẹ́ẹ̀ bákan náà ọdún tí ọba tún tẹ̀lé. Fa yustahabbu siyamuhu li ghayri al-hajj, wọ́n ní a fẹ́ pé kí á gbà àwẹ̀ ọjọ́ kẹsàn-án ni báàbá tí ìbá ṣe yí pé alálàájì ni wá àti ní Mẹ́kà, gbogbo àwa tá a gbẹ́lé a gbọ́dọ̀ rí pé àgbà àwẹ̀ ọjọ́ kẹsàn-án ni. Amel hajj, ṣùgbọ́n àwọn tí wọ́n ń bẹ ní Àràfá, tí wọ́n ń bẹ ní Àràfá, tí wọ́n wà ní Mẹ́kà, fala yanbaghi, wọ́n ní irú wọn kò tọ́ sí wọn láti gba àwẹ̀ ọjọ́ kẹsàn-án yìí. Nítorí kíni? Nítorí pé kí ara wọn kí ó ba lè lágbára láti lè máa fi pèrè Ọlọ́run ní ọjọ́ náà àti láti lè máa fi ṣe àdúrà. Wa huwa yawmu maghfirati dhunub. Bàbá wo ọjọ́ yìí, á rí i pé ọjọ́ èyí tí Ọlọ́run máa pa ẹ̀ṣẹ̀ wa rẹ́ ni. Bẹ́ẹ̀ bákan náà ọjọ́ tí Ọlọ́run máa yọ òkú náà kúrò lọ́rùn gbogbo àwọn ẹni tí wọ́n bá jẹ́ ẹni Ọlọ́run tí wọ́n sì dún mímọ́ ìpèrè Ọlọ́run ní ọjọ́ náà. Wal mubahatu bi ahli al-mawqifi. Ẹ wá rí ọjọ́ yìí, ọjọ́ kan ni èyí tí Ọlọ́run á máa fi gbogbo àwọn ẹni tí wọ́n bá ń bẹ láràfá, Ọlọ́run á máa fi wọ́n fi ṣe fáàrí lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n ń bẹ ní sánmà. Ọjọ́ kan ní tọ́lọ́run máa fi àwọn alálàájì, Ọlọ́run á máa fi wọ́n fi ṣe ìyẹnràn, Ọlọ́run á máa fi wọ́n fi ṣe fáàrí pẹ̀lú àwọn ẹni tí wọ́n ń bẹ ní ọ̀dọ̀ rẹ̀ bí àwọn màláíkà náà. Kama fi Sahihi Muslim, gẹ́gẹ́ bó ti ṣe ń bẹ nínú Sahihi Muslim, an Aisha radiyallahu anha ani nabi sallallahu alayhi wa sallam, níbi hadisi tí Aisha gbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, qal, Ànábì ní ma min yawmin, kò sẹ́yìn owó jẹ́ nínú ọjọ́ kan, akbaru, léyìí tí ó fi tóbi jù, aw akthar, léyìí tó fi pọ̀ jù, léyìí tọ́lọ́run fi máa yọ ku iná kúrò lọ́rùn ẹrú tó ju ọjọ́ Àràfá lọ. Ìdánilọ́jọ́ Àràfá, á rí i pé ọjọ́ kan ni èyí tí Ọlọ́run a máa sábà yọ okùn iná kúrò lọ́rùn àwọn tí wọ́n bá jẹ́ ẹrúsìn rẹ̀ lọ, àwọn ẹrúsìn rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà ọjọ́ kan ni èyí tí Ọlọ́run a máa fi àwọn tí wọ́n ń bẹ láràfá yìí, Ọlọ́run a máa fi wọ́n fi ṣe ìyẹnràn, Ọlọ́run a máa fi wọ́n fi ṣe fáàrí lọ́dọ̀ àwọn màláíkà. Wọ́rọ̀ Ibn Hibban, bẹ́ẹ̀ bákan náà Ibn Hibban náà tún mú wá fún wa níbi hadisi rẹ̀. Ọjọ́ kó wáyé pé ani nàbí, látọ̀dọ̀ Anabi wa Muhammad, anabi ní ma min yawmin afdalu inda Allahi min yawmin Arafa. Kò sí ọjọ́ kan èyí tó fi lọ́lá jù lọ́dọ̀ Ọlọ́run ju ọjọ́ Àràfá lọ o. Yanzilullah ila sama'i dunya, Ọlọ́run yóò sọ̀kalẹ̀ wá sí sánmà ayé. Ọlọ́run yóò máa wá fi àwọn tí wọ́n ń bẹ ní orílẹ̀, Ọlọ́run yóò máa fi wọ́n fi ṣe ìyànrà, yóò máa fi wọ́n fi ṣe fáàrí lórí àwọn tí wọ́n ń bẹ ní sánmà. Fayaqulu, Ọlọ́run yóò máa sọ yí pé unzuru ila ibadi, ẹ máa wo àwọn ẹrú mi o, léyìí tó jẹ́ pé ẹ máa wò wọ́n, léyìí tó jẹ́ pé àwọn ìdọ̀tí ti bò wọ́n dàrú. Hajj, lẹ́ni tó jẹ́ pé wọ́n wá sí ilé Ọlọ́run láti wá ṣe hajj. Ja'u min kulli fajjin amik, wọ́n wá láwọn oríṣiríṣi ìlú náà ni wọ́n ti wá. Yarjuna rahmati, lẹ́ni tí fi ń ran kan ìkẹ́ ìmí Ọlọ́run. Walam yaraw adhabi, bẹ́ẹ̀ bákan náà wọn ò sì rí ìyà ìmí Ọlọ́run. Wọ́n ní falam, wọ́n ní ìwárí ọjọ́ kan léyìí tó fi pọ̀jù tọ́lá fi máa yọ okùn iná kúrò lọ́rùn ọmọ ẹ̀dá ènìyàn min yawmi Arafa, tó ju ọjọ́ Àràfá lọ. Bẹ́ẹ̀ bákan náà rawa Malik, Ìmáàmù Malik náà mú wá fún wa nínú tírà rẹ̀ tá a mọ̀ sí Al-Muwatta, anna nabiyya sallallahu alayhi wa sallam, ìgbà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam jẹ́ kó yọ ayé pé ọjọ́ kan léyìí tó dé pé ìfi máa bí èṣù nínú jù, kò sí ọjọ́ kan léyìí téṣù fi máa bínú jù, kò sí ọjọ́ kan léyìí tí ìbànújẹ́ fi máa bá èṣù jù tó ju ọjọ́ Àràfá lọ. Wa ma dhaka illa ma yara min tanzili rahma, kò sí ohun tó jẹ́ kọ́rọ̀ rẹ̀ níbẹ̀ bí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ìkẹyìí tí Ọlọ́run máa ń sọ̀kalẹ̀ ní ọjọ́ náà. Bẹ́ẹ̀ bákan náà àmójúkúrò níbi ẹ̀ṣẹ̀ ẹrú èyí tọ́lá máa ń ṣe fún ẹrú ní ọjọ́ náà, nítorí pé èrò ṣèitán lórí àwa tá a jẹ́ ẹrú rẹ̀ iná ni ká pọ̀ lẹ́ṣẹ̀, ká torí ká tara bẹ̀ ká di ọmọ náà.
Lópin mọ̀tọ́lọ́run bá ti wá ń bọ́ okùn náà kúrò lọ́rùn wa, ẹ rí i pé inú rẹ̀ yóò máa bàjẹ́, yóò máa wá rí wípé ìjọ tòun ti bẹ̀rẹ̀ sí ní kéré nù. Wọ̀tẹ́jáwùdí àni dhunubil idham, àti ìmójúkúrò níbi àwọn ẹ̀ṣẹ̀ èyí tí ọgbọ̀ngbọ́n. Bàbá tó padà wọ nínú hadisi tí Tirmidhi tó gbà wá, khayru du'a, ó jẹ́ kó yà yí pé èyí tó fi dáa jù nínú àdúà, du'a yawm Arafa, òun náà ni àdúà èyí tí à ń ṣe ní ọjọ́ Àràfá. Wa khayru ma qultu, Ànábì wa jẹ́ kó yà yí pé èyí tó fi dáa jù níbi àdúrà tí òun a máa sábà ṣe ní ọjọ́ náà, ana wa nabiyyun, èmi àti àwọn ànábì Ọlọ́run èyí tí wọ́n ti ṣíwájú mi, la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Ànábì ní gbólóhùn yìí òun a máa sábà wí púpọ̀ ní ọjọ́ Àràfá. Ìdẹ́ni gbogbo àwọn alálàájì kápọ̀ níbi ìmọ̀ wí gbólóhùn yìí nígbà tí a bá ti wà ní Àràfá. La ilaha illallah, kò sí ọba kan èyí tó tọ́ ibi kí á sì tójú Ọlọ́run ọba lọ. La sharika lahu, kò sí orogún fún Ọlọ́run o. Lahul mulku wa lahul hamdu, gbogbo tí ń jẹ́ ọlá àti ìkẹ́ tí Ọlọ́run ni, gbogbo tí ń jẹ́ ìyányán tí Ọlọ́run ni. Wa huwa ala kulli shay'in qadir, Ọlọ́run ọba náà lọ́ba tó dẹ̀ lágbára lórí gbogbo nǹkan yányán. Ìdẹ́n gbogbo ẹni tó bá ṣe hajj nínú àwọn mùsùlùmí, wa man lam yahujj minal muslimin, àtẹni tí ò rí hajj ṣe nínú àwọn mùsùlùmí, fasara al-yawmu alladhi yali yawmu Arafa eidan, a rí wípé ọjọ́ tó gbẹ̀yìn, ọjọ́ kejì, ọjọ́ tá a bá rí lẹ́yìn ọjọ́ Àràfá yóò máa jẹ́ ọjọ́ ọdún li ahli Islam, fún gbogbo àwọn tí a bá jẹ́ mùsùlùmí lápapọ̀. Li ishtirakihim fil itqi minan nar, sábà yí pé àtẹni tí ń bẹ ní Mẹ́kà, àtẹni tí ò sí ní Mẹ́kà, a rí i pé gbogbo wa náà àkójọpọ̀ níbi wípé a wà lára àwọn ẹni tí Ọlọ́run yóò máa bọ́ òkú ẹrú, òkú iná kúrò lọ́rùn rẹ̀ nígbà tá a bá ti dún mímọ́ Ọlọ́run láwọn àsìkò wọ̀nyí, tá a lè fi àkókò náà tá a sì fi ṣeré. Wa shara'a lahum fihi dhabhil qarabin, bẹ́ẹ̀ bákan náà Ọlọ́run ṣe é lófin fún wa láti pa ẹran ní ọjọ́ kẹwàá nínú oṣù Dhul-Hijjah èyí tí à ń sọ yìí. Ìyẹn fáwọn tá a bá ń bẹ lé, àwọn tí wọ́n bá ń bẹ Mẹ́kà, àwọn máa pe ẹran tí wọ́n fi ṣẹ̀bùn ní ìlú Mẹ́kà, léyìí tó jẹ́ pé wọ́n pín fún àwọn aláìní èyí tí ń bẹ níbẹ̀. Àwa tá à ń bẹ lé, àwa máa pe ẹran tí a máa jẹ ẹran ọdún léyìí tá a máa jẹ níbẹ̀ bákan náà, léyìí tá a tún máa fi ṣe sàrà fún àwọn ẹni tí wọn ò ní. Wal-hujjaju yastakmiluna manasika hajjihim, àwọn alálàájì wọ́n máa pé iṣẹ́ hajj wọn fi hadha al-yawm al-mubarak, ní ọjọ́ náà. Ọjọ́ náà ni wọ́n máa pé iṣẹ́ hajj wọn níbi kájùkò tá a mọ̀ sí Jamratul Aqaba, òkú aláàkọ́kọ́ tí ń ṣe òkò méje èyí tá a fẹ́ jù ní ọjọ́ náà. A fi ibi ìjùkò àkọ́kọ́ ni a fi kalẹ̀, ẹlẹ́ẹ̀kejì a fi kalẹ̀, ẹlẹ́ẹ̀kẹta ni ibẹ̀ náà láti wá lọ jùkò méje pẹ̀lú ìmọ̀ wígbọ́dọ̀ wọn Allahu Akbar náà láàfin máa ju ìkò kọ̀ọ̀kan léyìí tí ó fi pé méje. Bẹ́ẹ̀ bákan náà wal halq, á fa irun orí wa ní ọjọ́ náà àbí kí á gẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bákan náà wat tawafu bil bayti, níjọ́ náà bákan náà a gbọ́dọ̀ rí wípé arọ kirika ìkáàbà, léyìí tí ń túmọ̀ sí pé amútàwáfù èyí tó jẹ́ wípé rúkúnù min arkanil hajj, orígun ló jẹ́ nínú orígun hajj, àṣẹ a gbọ́dọ̀ rí wípé àṣẹ ní ọjọ́ yẹn. Wa bayna as-Safa wal Marwa, bẹ́ẹ̀ bákan náà a gbọ́dọ̀ ṣe ìpọ̀ṣẹ̀ṣẹ̀ láàrin Safa sí Marwa. Fa ahlul amsari fi hadha al-yawm, ẹ wá rí gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí ní ọjọ́ náà, yu'adduna salat al-Eid, àwa máa kírun ìdì láwa tá a bá sí ní Mẹ́kà, a máa kírun ìdì ní ọ̀dọ̀ wa nílé. Bẹ́ẹ̀ bákan náà àwọn tọ̀hún náà, àwọn náà wọ́n máa kírun ìdì ní ọ̀dọ̀ tiwọn náà. Li iqamati dhikrillah, láti lè máa fi péré Ọlọ́run ọba náà ni. Wa fi hadha ash-shahr al-mubarak ayyam at-tashrik, ẹ wá rí nínú oṣù yìí bákan náà a rí i pé ayyam at-tashrik ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọjọ́ la ń pè ní ayyam at-tashrik? Òun náà ni ọjọ́ kọkànlá nínú oṣù Zulhijja, ọjọ́ kejìlá nínú oṣù Zulhijja, bẹ́ẹ̀ bákan náà ọjọ́ kẹtàlá nínú oṣù Zulhijja, òun náà la mọ̀ sí ayyamu tashrik allati hiya ayyamu Mina. A rí pé àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, Mina náà ni alálàájì àtàlálàájà, Mina náà ni wọ́n gbọ́dọ̀ ti lo àwọn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí. Nínú hadisi tí Nubaisha al-Hudhali tí ó gbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallam, ó jẹ́ kó yọ ayé pé ayyamu Mina, ẹ̀rí àwọn àsìkò tí àwọn alálàájì alálàájà tí wọ́n fẹ́ lò ní Mina ni ayyamu aklin wa shurbin, àwọn àsìkò kan ni tí wọ́n fi máa jẹ, àwọn àsìkò kan ni tí wọ́n fi máa mu, wa dhikrullah, bẹ́ẹ̀ bákan náà àkókò kan ni lẹ́yìn tí wọ́n fi máa ṣèrántí Ọlọ́run.
Fi ayyamin ma'dudat, láwọn àsìkò kan èyí tí Ọlọ́run ọba tí ó ti fi àmì sí. Ayyamu ma'dudat wa hiya thalathatu ayyam, òun náà ní ọjọ́ 3 lẹ́yìn ọjọ́ ọdún, òun náà ni a mọ̀ sí ayyamu tashrik ba'da yawm an-nahar, lẹ́yìn ọjọ́ tí a bá pa ẹran. Wa qad amara Allahu bi dhikrihi, Ọlọ́run bàbá tí ọlá rẹ̀ ga ó pa wá láṣẹ ìmáa ṣèrántí òun ní ọjọ́ náà, fi hadhihi al-ayyam, ní àwọn ọjọ́ 11, bẹ́ẹ̀ bákan náà ọjọ́ 12, bẹ́ẹ̀ bákan náà ọjọ́ 13. Lára àwọn nǹkan yìí tí ó gbangba yìí tá a gbọ́dọ̀ máa rí bí a ṣe nínú 10 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah yìí, a gbọ́dọ̀ pọ̀ níbi ìmọ̀ gbọ́dọ̀ wọn Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahi alhamdu. Ẹ̀rí gbólóhùn yìí nígbà tí oṣù Dhul-Hijjah tó bá ti lé náà láti láàmà wí gbólóhùn yìí, láàmà wí gbólóhùn yìí. Kò wá síbi kan tá àti kò sí àyè tá àti lè máa wí, àyàfi àyè ibi tí ó bá jẹ́ àyè ẹ̀gbin nìkan iná láti ní máa wí gbólóhùn yìí. Gbogbo àwọn àyè tó bá ti jẹ́ àyè tó mọ́, ibẹ̀ náà láti máa wí gbólóhùn yìí. Abẹ́nú lé ní abẹ́nú ọkọ̀ ní a rí i pé à ń wí gbólóhùn yìí. Tó bá wá di ọjọ́ 11 nínú oṣù Dhul-Hijjah, bẹ́ẹ̀ bákan náà ọjọ́ 12 nínú oṣù Dhul-Hijjah, bẹ́ẹ̀ bákan náà ọjọ́ 13 nínú oṣù Dhul-Hijjah, bá ti ṣe máa wí gbólóhùn yìí, gbólóhùn náà yóò máa di at-takbir al-muqayyad. Ìdáhùn kìí ṣe gbogbo gbà láàmà wá wí. Bàbá tí wá ń kí irun kọ̀ọ̀kan, bàbá tí ń kí ibùṣe nígbà náà láàmà wí. Nígbà tí ó bá ti di ọjọ́ 11, bẹ́ẹ̀ bákan náà ọjọ́ 12, bẹ́ẹ̀ bákan náà ọjọ́ 13, bàbá kírun àsùbá àbùṣe, á wí gbólóhùn yìí: Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahi alhamdu. Bẹ́ẹ̀ bákan náà àyílà ọjọ́ 11 bákan náà, bẹ́ẹ̀ náà láti ṣe wí. Alásàrè ọjọ́ 11, bẹ́ẹ̀ náà láti ṣe wí. Bẹ́ẹ̀ bákan náà magrib, bẹ́ẹ̀ bákan náà ìṣá, á wí bẹ́ẹ̀ bákan náà. Nígbà tí ó bá di ọjọ́ 12, àsùbá á tún wí nígbà tá a bá kásùbá àbùṣe. Bàbá káyìlá àbùṣe, á wí. Bàbá kàlà àsàrè bùṣe, á wí. Bẹ́ẹ̀ bákan náà bàbá kí magrib, á wí. Bàbá kí ìṣá ìbùṣe, á wí. Nígbà tí ó bá wá di ọjọ́ 13, á wí lásùbà nígbà tá a bá kásùbà àbùṣe: Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Bàbá kásùbà àbùṣe, á wí. Bẹ́ẹ̀ bákan náà tá a bá ká ilé àbùṣe ní ọjọ́ 13, á wí. Ìdán tá a bá wá kí àlásàrì bùṣe ní ọjọ́ 13 yẹn, á wí. Tá a bá ti wí àsìkò ọjọ́ 13 yẹn, tá a bá ti ká àlásàrì bùṣe, ibẹ̀ yẹn ni wíwí rẹ̀, ibẹ̀ náà láti dá dúró. A ní wí ní mọ́gìrìbì ọjọ́ 13 náà. Bẹ́ẹ̀ bákan náà a ní wí ní ìṣáyì ọjọ́ 13, ásírì ọjọ́ yẹn èyí náà ni a ti dá dúró, nítorí pé eléyìí náà ni ọjọ́ mẹ́ta èyí tó wà lẹ́yìn ọjọ́ tí a bá dú ẹran tí ń ṣe ọjọ́ 13, bẹ́ẹ̀ bákan náà ọjọ́ 12, bẹ́ẹ̀ bákan náà ọjọ́ 13. Náà wa huwa min al-ashhuri al-hurum. A rí wípé bàbá wo àwọn ọjọ́ tá a wí, a rí pé nínú àwọn oṣù tọ́lọ́run ṣe léèwọ̀, lára rẹ̀ náà ni àwọn ọjọ́ wọ̀nyí ń bẹ, nítorí pé ṣáàrù Dhul-Hijjah, oṣù Dhul-Hijjah yìí, lára àwọn oṣù mẹ́rin èyí tí Ọlọ́run ṣe ní oṣù ọ̀wọ̀, oṣù abiyì, lára àwọn oṣù 12 èyí tá ń lò nínú gbogbo léyìí tí fi máa pé ọdún kan, a rí i pé oṣù mẹ́rin tọ́lọ́run yà sọ́tọ̀ tí ń ṣe oṣù ọ̀wọ̀, ọ̀hún náà ni lára rẹ̀ náà ni Dhul-Hijjah ń bẹ, léyìí tó jẹ́ pé a gbọ́dọ̀ kún fún iṣẹ́ olóore níbẹ̀. Gbogbo iṣẹ́ olóore tá a bá ṣe níbẹ̀, a rí i pé àdìpèlé àdìpèlé lọ́lọ́run yóò fi ṣe ẹ̀san rẹ̀ fún wa. Bẹ́ẹ̀ bákan náà àbòsí tá a bá ṣe àbí ìwà tí ọ̀dà tá a bá ṣe nínú rẹ̀, ká máa mọ̀ pé ìjìyà rẹ̀ ń tó gbọngbọ́n ni lọ́dọ̀ Ọlọ́run, torí pé Ọlọ́run ṣe àbòsí ṣíṣe, Ọlọ́run ṣe é léèwọ̀, léyìí tó dé pé ìṣe léèwọ̀ ni Ọlọ́run wá kàn án nípa nínú àwọn oṣù tó jẹ́ oṣù mẹ́rin tó jẹ́ oṣù ọ̀wọ̀ yìí pé kò gbọ́dọ̀ wáyé. Ìdání a gbọ́dọ̀ jìnnà sí gbogbo ìwà tí ọ̀dà nínú oṣù Dhul-Hijjah, a gbọ́dọ̀ jìnnà sí. Náà bẹ́ẹ̀ bákan náà a ní láti rí wípé a pọ̀ níbi iṣẹ́ olóore, wala takunu minal ghafilin, ká má sí lára àwọn ẹni tó jẹ́ pé àsìkò yìí mẹ́wàá yìí yọ kà wá tí ó lọ lásán, tí ò ní ní iṣẹ́ olóore kan èyí tá tì síwájú Ọlọ́run, léyìí tó jẹ́ pé a padà gba ládàá rẹ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run nígbà tí ó bá di ọjọ́ àlùkìyámà. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run sọ fún wa pé fa idha qadaytum manasikakum, nígbà tí ẹ bá ti parí iṣẹ́ hajj yín, fadhkurullah, Ọlọ́run ní ẹ ṣèrántí èmi Ọlọ́run o, kadhikrikum, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti máa ń ṣèrántí àwọn bàbá tó bí yín àti ìyá yín, Aw ashadda dhikran, àbí kẹ́ ẹ ṣèrántí èmi Ọlọ́run ju ìrántí àwọn bàbá yín àti ìyá yín lọ. Famina nnasi man yaqulu rabbana atina fid dunya. Ó wà nínú àwọn ènìyàn tó jẹ́ pé orí ayé nìkan ni wọ́n tọrọ tí wọ́n ní tọrọ àlìkìyàmà. Èyí tó dáa náà ní pé ká tọrọ orí ayé, bẹ́ẹ̀ bákan náà ká tọrọ orí tàlìkìyàmà, nítorí pé méjèèjì ni èyí náà la fi lè méjèèjì ni èyí náà ló yẹ kí a tọrọ ní ọ̀dọ̀ Ọlọ́run, torí pé ẹni tó lè fún wa òun náà ni Ọlọ́run. Wa minhum man yaqulu rabbana atina fid dunya hasana. Ó sì wà nínú àwọn èèyàn tí wọ́n máa sọ ibi ìrẹ́ Ọlọ́run ò fún wa lórí ayé, ìkẹ́ ayé Ọlọ́run fún wa. Bẹ́ẹ̀ bákan náà wa fil akhirah hasana. Bẹ́ẹ̀ bákan náà nígbà tí ó bá di ọjọ́ àlìkìyámà jẹ́ àrí dáadáa lọ́dọ̀ rí Ọlọ́run. Wa qina adhaban nar. Bẹ́ẹ̀ bákan náà kó sì là wá nínú ìyà náà. Ọlọ́run ní ulaika lahum nasibun mimma kasabu. Àwọn eléyìí náà ni wọ́n padà rí ìkẹ́ èrè lára tí wọ́n bá gbélé ayé ṣe níbi iṣẹ́ olóore. Wallahu sari'ul hisab. Dárájọ́ Ọlọ́run ọba, ọba tí máa sáré ṣe ìṣirò fún ẹrú rẹ̀ ni. Wadhkurullah, ẹ máa ṣèrántí Ọlọ́run o, fi ayyamin ma'dudat, láwọn àsìkò wọ̀nyí tí ń ṣe ọjọ́ 11, ọjọ́ 12 àti ọjọ́ 13. Faman ta'ajjala fi yawmayni, gbogbo alálàájì èyí tó bá kánjú tó jẹ́ pé ọjọ́ 12 ó dúró ní Mínà ní ọjọ́ 11, ọjọ́ 12 ní ìlọ́wọ́ kúrò ní Mínà, fala ithma alayhi. Ọlọ́run ní kò sẹ́ṣẹ̀ fún irú ẹni bẹ́ẹ̀ o. Wa man ta'akhkhara, ẹni tó bá dẹ̀ lo ọjọ́ 11, tó lo ọjọ́ 12, tó sì ṣe ọjọ́ 13 ní Mínà, fala ithma alayhi, kò sí ẹ̀ṣẹ̀ fún irú ẹni bẹ́ẹ̀. Liman ittaqa, ṣùgbọ́n ìbẹ̀rù Ọlọ́run, èyí náà lẹni tó fẹ́ lọ ní ọjọ́ 12, ìbẹ̀rù Ọlọ́run ni kó fi lọ. Bẹ́ẹ̀ bákan náà, ní tí ó bá dúró di ọjọ́ 13 náà, ìbẹ̀rù Ọlọ́run èyí náà ni kó fi dúró. Wattaqullah, Ọlọ́run ní abẹ̀rù òun o. Wa'lamu annakum ilayhi tuhsharun. Kádẹ́mọ̀ yìí pé gbogbo wa pátá a kójọpọ̀ sí iwájú Ọlọ́run léyìí tí Ọlọ́run yóò padà ṣe ìṣirò iṣẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Atọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run iṣẹ́ hajj, Ọlọ́run bá fún gbogbo àwọn alálàájì ṣe. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run, ọdún náà ti wá dojúkọ wá. Ọlọ́run bá dákun má ṣe jẹ́ kí ó dé bá ẹnì kọ̀ọ̀kan wa láyọ̀, kọ́lọ́run bá bo ẹnì kọ̀ọ̀kan wa ní àṣírí. Ọlọ́run má ṣe ọdún yìí, má ṣe ní má jà ṣe nínú ìdùbúlẹ̀ àárẹ̀. Ọlá àánú ti Ọlọ́run. Sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
الله